Ẹ̀sà Ayaba Ọbàkọ́ olórí náà kọ́ Abádàdé Àjàyàbá bá Àjàyàbá, ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí o, ẹ fi sún ẹ̀kọ́ bá láàfin.
Ògo ni f'Olúwa lókè ọ̀run.
Oore ọ̀fẹ́ tọ́ mi
7th of July 2024, Ọlọ́run ló jà ọ́ sí di ọjọ́ náà. Lost but found. Ẹ jọ̀ọ́, ẹni tí ó bá ń wá bọ́ọ̀sì, ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa ní iléeṣẹ́.
Àṣeyọrí lórúkọ Jésù, gba ọpẹ́ wa. Ọlọ́run àánú, gba ìyìn wa. Gbogbo àwọn tẹ́ ẹ pè nínú Bíbélì tẹ́ ẹ rán níṣẹ́, ẹ fún wọn ní ohun gbogbo tí wọ́n nílò láti rin ìrìn àjò náà. Ẹ̀yin ìgbìmọ̀ àjọ̀dún ìkórè tọdún yìí, ohun gbogbo tẹ́ ẹ nílò láti ṣe iṣẹ́ yìí bó ti tọ́ àti bó ti yẹ, ohun gbogbo tẹ́ ẹ nílò láti rin ìrìn àjò yìí tí ògo yóò fi jẹ́ ti Jésù nínú ara àti nínú ẹ̀mí, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún yín. Mo súre fún yín, ilẹ̀kùn àánú tí ò tí ì sí fún ẹnikẹ́ni rí láti ẹ̀yìn wá, nítorí tí ẹ yọ̀ǹda tẹ̀sí gba iṣẹ́ yìí, láti àkókò yìí kó bẹ̀rẹ̀ sí ní máa ṣí sílẹ̀ fún yín. Tẹ́ ẹ bá ń jáde, ẹ ó máa rí, ẹ ò ní ṣubú ẹ̀mí. Èyí tẹ́ ẹ gbà lónìí kò ní mú àbámọ̀ dání. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa, ọba mímọ́ aláṣẹ ọ̀run, ó súre fún yín, kó pa yín mọ́, ó sojú rẹ̀ sí kó mọ́lẹ̀ sí yín lára. Ẹ wọnú àánú lọ ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Hallelujah. Hosanna.